Àǹfààní sì wà fún yín láti tèrò yín pa. Ẹ sì ní àǹfààní láti yí ìpinnu yín padà, láti má lọ sí ibi tẹ́ ẹ̀ ń lọ yẹn mọ́. Ṣùgbọ́n tó bá fi lè mú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tí mo jìṣẹ́, tí mo jìyà lé lórí, mo gbàdúrà bí àmọ́ láyé yìí ni pé kó jèrè ọmọ. Ìdí tí mo ṣe ń jìyà lé yín lórí nìyẹn, nítorí pé mo fẹ́ jèrè yín. Èmi náà fẹ́ fẹ̀yìntì jẹ́ wọ́n mọ̀. Abiyamọ tó bá jìyà lórí ọmọ, ó di dandan kó jèrè ọmọ náà. Ó yẹ kí n jèrè yín ni, nítorí pé mo jìyà lórí yín. Mo jìyà lórí yín. Àsìkò wa tó láti wá máa jọrọ̀ yín. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ wá decide láti fi ibi láti fi sọ oore tí mò ń ṣe fún yín. Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín o. Kò ń ṣe gbogbo abiyamọ tó bá bímọ ló máa ń tọ́ ọmọ.